Kàwé o. Ọmọ Nàìjíríà pátápátá. Èyí tó ń bẹ lájò àti èyí tó ń bẹ nílẹ̀ yìí o. Àyìndé mo ní ìmọ̀ràn kékeré. Èyí tí mo rò lọ́kàn. Ẹni báwọn ló lè gbọ́, ẹni báwọn ló lè gbà. Ṣùgbọ́n fetí sílẹ̀ gbọ́rọ̀ mi sọmọ rí fetí síbí. Ká lè rohùn lò nígbẹ̀yìn, ká lè dúpẹ́ dúpẹ́. Constitutional right. Òun lẹ̀tọ́ tí mo ní gẹ́gẹ́ bí ọmọ ọ̀lẹ́ yìí o. Láti lè sọ sọ̀rọ̀ tó ń ṣe ní Nàìjíríà yìí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí wọ́n bá nà ní pẹ̀pọ̀ lọ́ládé, ẹni yóò tó lè dábàá má fi ṣe bínú rárá. Òwe ló sọ pé olóòótọ́ kì í máa yí ẹlẹ́ni. Tóra olórírun méjì tó kọjá Nàìjíríà yìí o. Bewúrẹ́ bàjẹ́ ló á padà wá sílé, bàgùntàn bá jàdá padà sí ilé ẹ̀. Nínú ohun tó pọ̀ tí mo mọ̀ tó ń dá wàhálà mọ́ o. Mo ní mẹ́fà tó ṣe kókó. Ìmọ̀ tara ẹni nìkan, àìníbẹ̀rù Ọlọ́run lọ́kàn, àìnífi ara dénúdénú, àìlèmùsùrù tó ń pẹ́ láfọwọ́ fà, àmọ̀jù tún dá wàhálà mú o. Ẹni yẹ́hùn tó lè dábàá má fi ṣèbínú rárá, òwe ló sọ pé olóòótọ́ kì í máa yí lẹ́ni. Ibrahim mi Babangida pẹ̀lú Augustus ayi.
Tó mo kí gbogbo wa pátápátá níbi yòówù tí a bá wà pé a kú bí ojú ọjọ́ bó ṣe rí ní ìhà ẹnìkọ̀ọ̀kan wa. Ààrẹ Wálé Ọlọ́rọ̀ ọmọ Adé Agbo lèmi ń jẹ́, èmi lọmọ Mojísọ́lá Àkànjí oníṣòkòtò péńpé tí ṣẹlẹ́wù ẹ̀tù rẹ̀rẹ̀ lójúde Báṣọ̀run. Èmi lọmọ ọ̀bọ ṣòkòtò lẹ̀ sóbìnrin lóore ọ̀bẹ wùlẹ̀ bọ́kùnrin wọ̀yá àjà akíkanjú ọmọ tí gbé reluwé relé àná. Mo kí yín pé ẹ kú àmójúbà mi, ẹ sì kú àmójúbà ọ̀tun ètò gẹ́gẹ́ bí ìṣe wa. Tó Alhaji Dr. Sikiru Ayinde ọmọ Balógun láyẹyẹ, ìyẹn Mr Fuji MFR, wọ́n ti papòdà, ọjọ́ ti ṣe díẹ̀, ṣùgbọ́n orin tí wọ́n kọ ńkọ́ ó sì tún wà ńbẹ̀ bígbà tíyàn bá ń ka tírà ni tàbí bígbà tíyàn bá ń ka báíbù. Gbogbo ìgbà tí Alhaji fi kọrin yìí, ẹ wo bí ìgbà yẹn ṣe rí, ṣé kò wá tún wá ti wá burú jáì ju bí a ṣe ń sọ lọ báyìí? Nítorí tí a bá wò ó dáadáa, ẹ wo ayé Ibrahim Babangida sí àsìkò yìí, ọ̀nà ti jìn. Ààrẹ tí a ní báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ló jẹ́ ààrẹ kẹrìndínlógún tí a ní ní orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn ìgbà tí a ti gba òmìnira láti ọdún 1960, ìyẹn tí í ṣe ọdún 64 sẹ́yìn. Báwo wá ní Nàìjíríà ṣe rí báyìí? Níbo la bára wa dé? Àwọn nǹkan wọ̀nyí òun ni a ní kí a jọ máa yànnàná, kí a jọ máa gbé wọ̀ ní orí ètò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ fún wa lásìkò yìí, owó náà jọba kò mọ̀ ṣeé ṣe kíni, kò ṣeé fi ẹnu sọ mọ́, nítorí pé kíni wọ́n ti wá ṣe ní onísọ̀rí ìsọ̀rí, láìsí wípé a wà nílùú míì, àwọn grade A, àwọn grade B, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun ló ṣe lọ. Owó iná ìjọba kò ṣeé fi ẹnu sọ. Ọ̀nà wa gan kọ́, oríṣiríṣi ọ̀nà, àwọn nǹkan wọ̀nyí kò tiẹ̀ dáa rárá rárá. Ipa wo wá ni àwọn ìjọba ń kó? Òun ni à ń gbé yẹ̀wò. Ẹ tún wá wo owó iléèwé, ó ti lọ gọbọi. Ká tiẹ̀ wá sọ pé Yorùbá náà ni ó wà ńbẹ̀ láyé bàbá wa olóògbé late Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kí Ọlọ́run kí ó forí jì bàbá Ìkẹ́nnẹ́, òṣèlú bàbá Ìkẹ́nnẹ́. Ẹ rí i pé ọ̀fẹ́ ni ẹ̀kọ́ tó sì pọn dandan, ọ̀fẹ́ ni ẹ̀kọ́. Òun ló jẹ́ kí irú àwa yìí náà ká ní àǹfààní láti ṣe kí ni ka ẹ̀kọ́ ọ̀fẹ́. Kódà ìwé ọ̀fẹ́ wọn ò tún kó fún wa pẹ̀lú, débi pé ìwọ tó bá ti ka kíláàsì kan, ìgbà tó bá fi wá kúrò ní kíláàsì yẹn, ó wàá kó fún àwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ̀ tó gbà míì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí gbogbo ẹ̀ ti wá di iṣu atayanyan, débi pé Kò sí ọkùnrin mẹ́ta mọ́. Tí wọ́n ní ọkùnrin mẹ́ta látàyè ijọ́sí kò sí mọ́, nítorí oníkálukú kàn dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara ẹ̀ náà ni. Àwọn gbogbo nǹkan wọ̀nyí ni ẹ ní kí ká gbé wò, ṣùgbọ́n bó bá ṣe ń lọ, a máa jẹ́ kí ẹ gbọ́. Ẹ ṣé